Ṣé torí ẹ̀ ló fi lọ ń tirẹ̀ márúgbó lọ́rùn?
Má tún ever la inú burúkú tó wà ní agbárí ẹ̀ yẹn, má tún fi sọ̀rọ̀ òṣì sí ọkọ mi mọ́.
Jẹ́ kí n lọ prepare white rice.
Ẹni tí wọ́n pè ní arúgbó yẹn, ohun tó fi ṣe ọkùnrin jù ẹ lọ kò kéré.
Ẹ padà.
Ṣe rí ọ̀bẹ sékélé lọ́wọ́ ẹni rẹ̀, iṣẹ́ rẹ̀ ló máa fi ṣe. Ṣe wá rí dá same ọ̀bẹ sékélé lọ́wọ́ èèyàn burúkú, ẹ̀mí nírú wọn máa fi ń gbà.
Ẹ á ń dùn mí bẹ́ẹ̀ ṣe máa ń dùn mí tẹ́lẹ̀ mọ́. Ẹ ti fẹ́ máa febi pa mí o.
Àpò rice wà nílé, èlùbọ́ dúdú, èlùbọ́ funfun, gàrí.
Mo gbé gbọ́dọ̀ lẹ́fọ̀ọ́, ó dàbìrà lọ́nà aláríwọ̀n ọ̀ràn pàjókòó mẹ́fọ̀ọ́.
Ìbá wa wù mí kí n ràn ọ́ lọ́wọ́, àmọ́ tá a bá wá ro ti aya mi nǹkan tó o sì mọ̀ wípé aya mi ń rorò ọkọjá àtàjèrè.
Padà.
Ẹ wo, ọmọ Èkó lèmi o, ẹ má lo tọ̀yọ́ fún mi rárá o. Ẹ lè fi ọmọ mi ṣètùtù o, ọmọ mi ò ṣẹ̀ṣẹ̀ ògbówó o.
Ògùngùn jẹ́ o lọ́nà o ti fojú kó àtọjà àtọkọ àtìgbá àtàgbọ̀n, ó ní mo fi ń dí ọ̀bá yìí, má dààmú ìyàwó mi mọ́ títí tó ní kó fi sípò rẹ̀ méjì tó ń tọ́jú àwọn olùkọ́ ẹ̀ tẹ́jú bọ̀nà.